Let me do.
Kọ́sẹ̀ yìí méjèèjì.
Our mommy is not at home. And she didn't give us money for food. And we are hungry.
I no gbọ́ English, kí ló sọ? Etí rẹ̀ di ni.
Nǹkan tó ń try láti sọ tẹ́yìn ò gbọ́ ni pé mummy wa ò sí nílé, wọ́n dẹ̀ ti tilẹ̀kùn mọ́ kíní, wọn ò ṣílẹ̀kùn sílẹ̀ fún wa, ebi sì ń pa wá.
Ebi lè pa mọ́nàmọ́ná kú. Mo rò yọ̀rọ̀ mo yé dà sí ni. Orí ní ìpè àtiwá àtẹ̀yìn méjèèjì àti yèyé ni nígbà jẹ́ owó lé, kí á san owó lé, kí á san owó iná, kí á san owó omi, kí á san owó agbálẹ̀ àti yé ebi pọ́n ẹ̀yà ikú ń dá sí ní ayé kọlọ́múdọ́mú ìyá rẹ̀ gbé. Ìjọba ló sọ bẹ́ẹ̀.
God have mercy upon us.
Máa bá ń gbé rù ẹ̀jẹ̀ ìjọba yìí sọ́nsìndì wọ́n fẹ́ ṣe sí.
Mommy, well done, ma.
Lẹ́ o.
See, ma, I heard everything that you said over there, ma. So that is why I came here to beg you that you should please give us food.
I no gbọ́ English. Mo sọ fún ọ kí ọba ti fẹ́ sọ̀rọ̀ sí mi. Mo jẹ́ nǹkan lẹ́yìn òyìnbó Yorùbá ni mo fẹ́ mẹ́gbẹ́ òyìnbó. Mo gbọ́ English.
Mommy, please, ma, I'm still begging you, ẹ jọ̀ọ́, ma.
Ayé ọlọ́múdọ́mú ìyá rẹ̀ gbé ní ara.
I should carry my mommy's breast.
Ehun bá rí ọ wí. Subsidy lè jẹ́ ọlọ́múdọ́mú ìyá rẹ̀ gbé. Subsidy.
Continue.
Subsidy. Láyé subsidy. Ìjọba yìí ń dẹ̀rẹ̀ rèé lérú. Ẹ̀yin kí ọba ti ra mọ́tò mẹ́fà. Kọ̀rẹ́dì láti fepo sí. Ẹ̀yàn òpèyè máa bọ́ fepo sí. Òun lè jẹ́ Oil subsidy.
No problem.
Òfin ó mẹ́lẹ́hà òun ló mẹ́gún. Ìyí kéré jẹ́ pé kí ẹ bá la ẹ mọ̀mọ́ I dey go out o, let me carry cloth for kìnìún kan kí n bá yín káṣọ kí n kó rí bá pẹ̀jọ́ mọ́ mi, abeg give me small money. Mi ṣe money tèmi o. Lẹ́ o, eléru gbẹ́rù rẹ̀ o, e nayọ̀ lóòdù wá gbé eléru subsidy lè jẹ́ bẹ́ẹ̀.
Tá cruzado, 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 tá cruzado.